Ẹ kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ilé ìgbìmọ̀ aṣòfin àgbà tí orílẹ̀-èdè Nàìjíríà ló ti fi òǹtẹ̀ lu ìyànsípò àwọn 12 gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ kan nínú ìṣèjọba ilé ìfowópamọ́ àgbà orílẹ̀-èdè Nàìjíríà. Gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú ló ti fi ọjọ́bọ̀ Thursday sọ di mímọ̀ pé ìṣèjọba rẹ̀ yóò máa mú àdínkù bá ọjọ́ iṣẹ́ fún àwọn òṣìṣẹ́ ìjọba ìpínlẹ̀ náà. Igbákejì gómìnà ìpínlẹ̀ Ẹdó Philip Shaibu ló ti jáwé olúborí gẹ́gẹ́ bí ẹni tí yóò máa gbé àsíá ẹgbẹ́ òṣèlú PDP níbi ètò ìdìbò sípò gómìnà nípínlẹ̀ náà. Ẹgbẹ́ ilẹ̀ Yorùbá kan, Oòduà Development Initiative, ló ti rọ àjọ tó ń rí sí ẹni bá ṣe owó ìlú níṣekúṣe EFCC àti àjọ ICPC láti finá mọ́ àwọn adarí ẹ̀ka iléeṣẹ́ àti àwọn ènìyàn gbòógì lábẹ́ ìṣèjọba àná. Gbajúgbajà ajìjàgbara ọmọ ilẹ̀ Yorùbá Sunday Ìgbòho tí gbogbo èèyàn mọ̀ sí Sunday Adéyẹmọ ló ti ṣe bẹ́ẹ̀ ló ti padà dé sórílẹ̀-èdè Nàìjíríà. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, àjọ ètò ààbò ti United Nations ló ti fi ìjìyà ẹ̀ṣẹ̀ kan àwọn àgbà òṣìṣẹ́ ọmọ ológun kan tí wọ́n ń dabarú àwọn nǹkan lápá ìlà oòrùn orílẹ̀-èdè DR Congo. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Lewandowski ló ti gbé oríyìn fún Victor Osimhen látàrí bó ṣe ṣe dáadáa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àná. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ilé ìgbìmọ̀ aṣòfin àgbà tí orílẹ̀-èdè Nàìjíríà ló ti fi òǹtẹ̀ lu ìyànsípò àwọn ènìyàn 12 gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ ìgbìmọ̀ ìlànà kan tí wọ́n pè ní MPC ti ilé ìfowópamọ́ àgbà orílẹ̀-èdè Nàìjíríà CBN, nígbà tí adarí àgbà ilé ìfowópamọ́ CBN Ọláyẹmí Cardoso yóò máa jẹ́ alága ìgbìmọ̀ náà. Nínú oṣù kọkànlá ọdún 2023 ló ti yan Ọláyẹmí Cardoso gẹ́gẹ́ bí adarí àgbà ilé ìfowópamọ́ àgbà ti orílẹ̀-èdè Nàìjíríà CBN lábẹ́ ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ìpàdé àjọ MPC ni kò tí máa wáyé ṣáájú látàrí ìṣòro tó ń kojú adarí àgbà àná ti ilé ìfowópamọ́ CBN Godwin Emefiele, gẹ́gẹ́ bí Cardoso ti ṣe sọ ṣáájú níbàámu ìwé òfin ilé ìfowópamọ́ CBN ti ọdún 2007. Bákan náà ló ní àwọn ìpàdé wọ̀nyí ló ṣe pàtàkì láti máa sọ èso rere fún orílẹ̀-èdè Nàìjíríà. Gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú ló ti fi ọjọ́bọ̀ Thursday sọ di mímọ̀ pé ìṣèjọba rẹ̀ ni yóò máa mú àdínkù bá ọjọ́ iṣẹ́ àwọn òṣìṣẹ́ ìjọba ní ìpínlẹ̀ náà sí ọjọ́ 3 láàrin ọ̀sẹ̀ yìí. Bákan náà, níbàámu láti dẹ okùn ìnira fún àwọn ará ìlú, gómìnà Sanwó-Olú ẹni tó mẹ́nuba ọ̀rọ̀ yìí níbi ìpàdé rẹ̀ pẹ̀lú àwọn oníròyìn lórí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà látàrí bí àwọn owó oúnjẹ lọ́jà ṣe gbé owó lérí. Bákan náà ló ṣe ìlérí láti ṣí àwọn ọjà fún àwọn ará ìlú Èkó kí wọ́n lè máa rí oúnjẹ rà pẹ̀lú ìrọ̀rùn ní pọ̀kúlówó tó fi mọ́ ọjọ́ Àìkú Sunday ni wọn yóò máa fi ṣí àwọn ọjà wọ̀nyí. Gómìnà Sanwó-Olú ni ó tún ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀ sí iwájú ní pé àwọn tún máa kọ́ ilé oúnjẹ mẹ́rin láti tako ìṣòro oúnjẹ. Bákan náà, ìtọ́jú ọ̀fẹ́ ni yóò máa wà ní ìkàlẹ̀ ní àwọn ilé ìwòsàn ìjọba ìpínlẹ̀ náà. Lákòótán, Babájídé Sanwó-Olú ṣe ẹnu dédé sí wípé ìṣèjọba rẹ̀ ló ti ń wòye láti mú àdínkù bá owó ọkọ̀ fún àwọn èrò. Bákan náà ló rọ àwọn iléeṣẹ́ aládàáni láti wá ọ̀nà láti mú ìrọ̀rùn bá àwọn ará ìlú bíi ti ìgbà COVID-19. Ẹni tó jẹ́ igbákejì fún gómìnà ìpínlẹ̀ Ẹdó, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Philip Shaibu, ló ti jáwé olúborí láti gbé àsíá ẹgbẹ́ òṣèlú PDP níbi ètò ìdìbò sí ipò gómìnà tí yóò máa wáyé ní ìpínlẹ̀ Ẹdó. Bákan náà, ètò ìdìbò abẹ́lé tí igun gómìnà Godwin Obaseki tó ń wáyé ní pápá ìṣeré Samuel Ogbemudia ní ìlú Benin ló ti jẹ́ pé ó ti wá sí ìdádúró. Ìgbésẹ̀ ètò ìdìbò yìí ló ti ṣe okùnfà bí ètò ààbò ṣe múnádóko ní ìpínlẹ̀ náà nígbà tí wọ́n gbé igi dínà àwọn ọkọ̀ kọ̀ọ̀kan láti má rìn ní àwọn agbègbè tí ọ̀rọ̀ náà kàn. Bákan náà ni àwọn ọlọ́pàá tí ń lọ tí ń bọ̀ láàárín ìlú láti rí pé ètò ààbò àti àlàáfíà jọba láàárín ìlú, àti pé àwọn oníṣòwò tí wọ́n ní ìwé àṣẹ nìkan ni wọ́n fi àyè gbà láti máa tẹ̀síwájú nípa ti ètò okòwò wọn. Ẹgbẹ́ ilẹ̀ Yorùbá kan, Odùduwà Development Initiative, ODI, ló ti rọ àjọ tó rí sí ẹni bá ṣe owó ìlú ní kúmọkùmọ EFCC àti àjọ ICPC láti finá mọ́ àwọn adarí ẹ̀ka iléeṣẹ́ àti àjọ bẹ̀rẹ̀ láti ìṣèjọba àná dé orí ìṣèjọba òde òní. Ọ̀rọ̀ yìí ló jẹyọ nínú láti ẹnu akọ̀wé ìpolongo ẹgbẹ́ náà, Ọládàhùnsí Ayọ̀bámi, níbi ìpàdé pẹ̀lú àwọn oníròyìn ní ìlú Àbújá pé kí àjọ wọ̀nyí gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n lórí ìwà àjẹbánu àti àṣìlò ipò ní orílẹ̀-èdè Nàìjíríà, pé ìgbésẹ̀ náà yóò ṣe àfikún ìwà àkọsílẹ̀ òtítọ́ láàárín àwọn ìṣèjọba níbàámu láti mú orílẹ̀-èdè Nàìjíríà lọ sí iwájú. Lákòótán ní ẹgbẹ́ Odùduwà ti rọ àjọ EFCC àti ICPC láti mú ọ̀rọ̀ náà lókùnkúndùn torí ó ṣe pàtàkì fún ìdàgbàsókè ní orílẹ̀-èdè Nàìjíríà. Gbajúgbajà ajìjàgbara ọmọ ilẹ̀ Yorùbá Sunday Adéyẹmọ tí gbogbo ènìyàn mọ̀ sí Sunday Ìgbòho ló ti padà sí orílẹ̀-èdè Nàìjíríà fún ètò ìsìnkú ìyá rẹ̀. Gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ agbẹnusọ sí Sunday Ìgbòho, Ọláyọmí Kóíkóí ló ti ṣe àfihàn ọ̀rọ̀ náà nígbà tó fi léde nínú àtẹ̀jáde pẹ̀lú fọ́nrán kan tó fi bu omi rin ọ̀rọ̀ rẹ̀ lórí ẹ̀rọ ayélujára abẹ́yẹfò Twitter X báyìí lọ́jọ́bọ̀ Thursday, níbi tí wọ́n ti ń ṣe àfihàn Ìgbòho pẹ̀lú àwọn ènìyàn kan ní ilé ìgbókùsí mọ́ṣúárì fún òkú ìyá rẹ̀, Ìyáàfin Adéyẹmọ. Bí ẹ kò bá gbàgbé pé láti ọdún 2021 ní Sunday Ìgbòho ti fi orílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀ lọ sí orílẹ̀-èdè Benin Republic lẹ́yìn tí àjọ DSS kéde pé wọ́n wá káàkiri pẹ̀lú ẹ̀sùn ìwà ìdàlúrú àti pípè fún orílẹ̀-èdè Yorùbá Nation níbàámu bó ṣe ń ṣe ìkọlù sí àwọn Fúlàní darandaran ní apá gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà. Benin Republic ni wọ́n ti fi ọwọ́ òfin gbé Sunday Ìgbòho kí wọ́n tó tú sílẹ̀. Lẹ́yìn náà ló tẹ ọkọ̀ létí lọ sí orílẹ̀-èdè Germany lẹ́yìn ọdún 2 ní ọgbà ẹ̀wọ̀n orílẹ̀-èdè Benin Republic. Ìròyìn ilẹ̀ òkèrè: àjọ elétò ààbò ti United Nations ló ti fi ìjìyà ẹ̀ṣẹ̀ kan àwọn àgbà òṣìṣẹ́ ọmọ ológun tí wọ́n ń ṣiṣẹ́ ní apá ìlà oòrùn orílẹ̀-èdè DR Congo, níbi tí ìkọlù ti ń wáyé láàárín àwọn ìṣèjọba tó wà lórí oyè láàárín ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn. Lára àwọn tí ọ̀rọ̀ náà ṣẹ́ mọ́ lórí láti rí agbẹnusọ fún ikọ̀ ọmọ ológun M23, Willy Ngoma, ẹni tó máa ń ṣe fọ́nrán pẹ̀lú àwọn ọmọ ológun Congo lásìkò ìjà náà. Lára ìjìyà ẹ̀ṣẹ̀ náà ni bí wọ́n ṣe gbé ẹsẹ̀ lé dúkìá wọn àti ìrìn àjò wọn kúrò lórílẹ̀‐èdè náà. Bákan náà ni Ngoma jẹ́ àgbà ọmọ ológun karùn-ún tí yóò máa fi orí kó ìjìyà ẹ̀ṣẹ̀ náà. Ikọ̀ ọmọ ológun M23 ló ti fi ẹ̀sùn kan àjọ United Nations àti àjọ kan tó ń jà fún ẹ̀tọ́ ọmọnìyàn pé wọ́n lọ́wọ́ sí ìwà kò tọ́ ní apá ìlà oòrùn orílẹ̀-èdè DR Congo. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọwọ́ àárín gbùngbùn fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, Ilkay Gundogan, ló ti dárúkọ Victor Osimhen àti Robert Lewandowski gẹ́gẹ́ bí àwọn agbábọ́ọ̀lù atamátàsé ọwọ́ iwájú tí wọ́n dára jùlọ ní orílẹ̀-èdè àgbáyé. Victor Osimhen àti Lewandowski ni wọ́n ṣe bẹ́ẹ̀ gbá góòlù kọ̀ọ̀kan wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ láàárín ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona àti ikọ̀ agbábọ́ọ̀lù Napoli níbi ìdíje UEFA Champions League èyí tó wáyé lánàá, níbi tí Lewandowski ti kọ́kọ́ gbá góòlù kan wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Barcelona. Lẹ́yìn náà ni Victor Osimhen náà dá góòlù náà padà fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Napoli lẹ́yìn ìṣẹ́jú 15. Gundogan ni ó wá ṣe bẹ́ẹ̀ gbóríyìn fún àwọn agbábọ́ọ̀lù méjèèjì náà nígbà tó ṣe àpèjúwe Victor Osimhen gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù tí ó ní ìwà agídí púpọ̀ tó sì ní agbára ní iwájú tó bá wà lórí pápá. Bákan náà ló ṣe àpèjúwe Robert Lewandowski gẹ́gẹ́ bí ẹni tí ìfẹsẹ̀wọnsẹ̀ àná bá lára mu, torí náà ló Rí dáúlà rẹ̀ lò lánàá. Victor Osimhen ló padà mú ẹnu bà ọ̀rọ̀ rẹ̀ ń pé agbábọ́ọ̀lù yìí ló jẹ́ agbábọ́ọ̀lù kan gbòógì lórílẹ̀‐èdè àgbáyé tó jẹ́ atamátàsé ọ̀pọ̀ iwájú tó yàtọ̀ sí àwọn ẹlẹgbẹ́ rẹ̀, tó sì ní ohun àmúyẹ láti jẹ́ agbábọ́ọ̀lù tó dára jù lọ́jọ́ iwájú. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ti orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti yan àwọn ènìyàn 12 gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ ìgbìmọ̀ ìlànà kan NPC, nígbà tí Ọláyẹmí Cardoso jẹ́ adarí wọn. Igbákejì gómìnà ìpínlẹ̀ Edo Philip Shaibu ló ti jáwé olúborí láti gbé àsíá ẹgbẹ́ òṣèlú PDP níbi ètò ìdìbò sípò gómìnà ní ìpínlẹ̀ náà. Gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú ló ti fi ọjọ́bọ̀ Thursday sọ di mímọ̀ pé ìṣèjọba rẹ̀ ni yóò máa mú àdínkù bá ọjọ́ iṣẹ́ fún àwọn òṣìṣẹ́ ìjọba ní ìpínlẹ̀ náà. Ẹgbẹ́ ilẹ̀ Yorùbá kan, Odùduwà Development Initiative (ODI), ló ti rọ àjọ EFCC àti àjọ ICPC láti finá mọ́ àwọn adarí ẹ̀ka iléeṣẹ́ àti àwọn àjọ mìíràn bẹ̀rẹ̀ láti ìṣèjọba àná dé orí ìṣèjọba òde òní. Gbajúgbajà ajìjàgbara ọmọ ilẹ̀ Yorùbá Sunday Adéyẹmọ tí gbogbo ènìyàn mọ̀ sí Sunday Ìgbòho ló ti padà sí orílẹ̀-èdè Nàìjíríà fún ètò ìsìnkú ìyá rẹ̀. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, àjọ elétò ààbò ti United Nations láti fi ìjìyà ẹ̀ṣẹ̀ kan àwọn àgbà ọmọ ológun tí wọ́n ṣiṣẹ́ ní apá ìlà oòrùn orílẹ̀-èdè DR Congo. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọwọ́ àárín gbùngbùn fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona Gundogan ló ti ṣe àpèjúwe Victor Osimhen àti Lewandowski gẹ́gẹ́ bí àwọn agbábọ́ọ̀lù àtàmátàsé ọwọ́ iwájú tí wọ́n dára jù púpọ̀. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.